Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Mo tún ti gbé dé o, as usual. Lady K yín náà ni, the baby of Yorùbá nation. Mo tún ti gbé mi dé o. Gbogbo ẹ̀yin tí Lady K Ìfẹ́ Olúwa Show, gbogbo ẹ̀yin alálùbáríkà yìí, bàbá dùnú, gbogbo ẹ̀yin ẹni bí ẹni, èèyàn bí èèyàn, gbogbo ẹ̀yin èrò fèyí kọ́gbọ́n, ẹ tún súnmọ́ bí ẹ tún wá gbọ́. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ pè mí lórí àwọn videos yìí. Ó wá di tó wá ń pè mí left and right pé, "Ah, Lady K, fèyí kọ́gbọ́n lélẹ́yìí o." Màmá kan tẹ̀ pè mí láti Amẹ́ríkà, wọ́n ní, "Lady K, ta ló kó ẹ ní irú eléyìí?" Nígbà tó kọ́kọ́ pè mí, tó ṣàdúrà, tó ṣàdúrà, mo ní, "Mummy," mo ṣàṣà mi, mo ṣàmì bá ní, "Lady K, ta ló kó ẹ?" Mo ní, "Kí nìyẹn mà?" Mo ní, mò ń bí ẹni pé ta ló kó ẹ. Mo ní, "Kí nìyẹn ni, mummy?" Ó ní ohun tó ń ṣe yìí ni. Mo lọ́nà òun ní èmi tẹ̀ wò bóyá normal ohun tá à ń ṣe ni o, àṣé ohun tá à ń gbé wá ń bí ni. Lọ́ba ní lórí àwọn fídíò tó tún gbé wá ń sìn, ẹ̀kọ́ gidi rèé o, kí ìwọ náà ya mo lò. Ah, mo ní, "Màámi, kí ló ṣe mí tí mi ò ní mu lò? Èmi kẹ̀ mélòó lára mi? Èmi tó yẹ kó tó bá fi mi báyìí, wọ́n sọ mi di dábàá nìyẹn, wọ́n fi mi símú. Èmi ò wá ní mẹ́kọ̀ọ́ ìlò." Mo tún ti gbẹ́kọ̀ọ́ mi dè. Ẹ̀yin ìyá yìí, bàbá, ẹ tún wá kẹ́kọ̀ọ́. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, tẹ́ advice mi lórí àwọn fídíò ìpele Lady K. Máa fi ṣiṣẹ́ ṣe o, máa kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ bó ṣe ń pariwo fáwọn èèyàn kan máa kẹ́kọ̀ọ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ ní fojú sunkún àwọn ọmọ yín, ẹ ní mọ bòjì ọmọ. Ogun ayé, ogun social media, ogun kọ̀rọ̀, ogun gbangba kò ní jà àwọn ọmọ yín láṣẹ Èdùmàrè. Ogun tó ní bẹ̀rẹ̀ tí ò lópin kò ní jà àwọn ọmọ yín. Ogun tó ní bẹ̀rẹ̀ gan tó tún lópin kò ní jà àwọn ọmọ yín. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Mo rawọ́ ẹ̀bẹ̀, mo sọ pé ẹ ṣé, gbogbo ẹ̀yin fans Lady K Ìfẹ́ Olúwa Show, gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ fẹ́ mi dénúdénú, mo dúpẹ́ lọ́wọ́ yín. Náà mo tún ti wá gbede o, mo tún ti lọ bá yín he wá. Ẹ tún wá gbọ́ ilé. Mo ti sọ fún yẹn, yín tẹ́ bá subscribe sí channel yìí, ẹ máa máa miss gan o. Fèyí kọ́gbọ́n, ẹ gbọ́ bí mo ṣe pé lágboolé Fèyí kọ́gbọ́n, òun ló ń pè bí wọ́n máa ń kọ́gbọ́n, máa ń kẹ́kọ̀ọ́ bí ni. Ibi òun ṣe ibi tó ti ń dìtẹ̀ èèyàn, ibi òun ṣe ibi tó ti ń ba tèèyàn jẹ́, ibi tó ti ń kẹ́kọ̀ọ́, tó ti ń kọ́gbọ́n, òun ni platform Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Má jẹ́ kó bàjẹ́, one voice for the voiceless. Ẹjẹ́ àtúnjọ débẹ̀.
Mo kí gbogbo wa o, àdẹ̀kù bó ṣe ń lọ. Wèrèkó, ẹ̀yin godmother wèrèkó àtẹ̀yin follower ẹ̀, ẹ wá síbí báyìí kẹ́ wá fetí gbé ìyàwó ọ̀rọ̀. Sórí, mo rí write up kan fún eléyìí tí wọ́n lọ kọ pẹ̀lú ẹsẹ̀ Bíbélì. Mo mọ̀ pé kò sí nǹkan tó ń lọ lẹ́yìn ẹ̀, mo mọ̀ pé o ti máa rí i torí orí péjì Amẹ̀bọ ló ń sùn ló ń jí. Ṣùgbọ́n wàá kàn wave aside pé it's one of those things. Sórí, mi ì mọ ibi tí Amẹ̀bọ ti gbé kinní yẹn o, ṣùgbọ́n ibikíbi tí wọ́n bá ti gbé, tí wọ́n bá ti gbé, ó dàbí last warning fún ẹni. Fact mo sọ fún ẹ. Kí n tó wá bọ́ sí nǹkan tí kinní yẹn mean, bó dẹ̀ ṣe jẹ́ pé bó ṣe jẹ́ tiẹ̀ tó ṣe bá ẹ wí. Jẹ́ kí n kọ́kọ́ lọ sórí Karashika. Kàrímọ́ ilẹ̀ o, pẹ̀lẹ́ kù tiẹ̀, kú bó ṣe ń ṣe ẹ́, kú òṣì, kú báyé ẹ ṣe dáradáradá. Ìwọ wá sórí social media, ó lọ́ṣẹ Jordan nìkan, òun ni ọmọ Wùnmí ń wọ̀. Wùnmí tí ò fẹ́ rí ẹ, Wùnmí tí ò fẹ́ mọ̀ ẹ́, Wùnmí tí ò fẹ́ sọ ẹ́ di sister. Dúró ná, ṣé àbámọ̀ la máa pe lè fún ẹ ni? Àbí a máa sọ pé bóyá ṣé kò kí ń ṣe pé o ti ń kàṣà? Ṣé o ò fi ìparun ọpọlọ ní gbogbo ètò ń ṣe ẹ́ ìṣá? Ok, tó Wùnmí tí ò fẹ́ rí ẹ ló máa wọṣọ ọmọ ẹ̀, aṣọ ọmọ tiẹ̀ sí ọmọ ẹ̀ lọ́rùn. Ó tiẹ̀ wá sọ Wùnmí di rádaràda. Ọ̀rọ̀ yìí gan tiẹ̀ kí ń yé mi. Ẹ ló pa Mohbad, ẹ nítorí kó ba lè jẹ royalty, ẹ ló ti ń náwó nínàkúnà, so pé ó ti ń náwó, ó ti ń ṣe gbogbo ẹ̀.
Yet ẹ tún jáde, ẹ tún lọ́ṣọ ọmọ yín ló ń wọ̀, kò rówó raṣọ. Èwo gan ní ká believe nínú gbogbo yín? So Wùnmí tí ò mọ̀ ẹ́, tí ò acknowledge ẹ, ṣé ò mọ̀ pé bó ṣe wà yẹn, you are alone? Bàbá ẹ, a gbọ́ pé wọn ò fẹ́ bẹ́ẹ̀ ṣe. Òun nìkan náà dẹ̀ ló ẹni tó sọ pé ó tún ṣìkù tó ń bẹ́ẹ̀ ṣe. Gbogbo àwọn ẹbí bàbá ẹ pátá, kò sí tó fẹ́ rí ẹ. Tó bá jẹ́ pé àwọn ẹbí bàbá ẹ wọ́n like ẹni, tó bá ju iye ọmọ ọmọ rẹ, ọmọ tó ṣe fi yangàn níta, tó bá jẹ́ pé o jẹ́ ọmọ alálùbáríkà. Àǹtí ẹ on your father side, not even your mother side now, on your father side, ibẹ̀ ló ti mọ̀ pé alábùkù ènìyàn ni ẹ́. Òun ló máa ń pariwo pé gba màmá ẹ̀ sílé l'Amẹ́ríkà. Ṣó ti rí pé ìwà gangan, ìwọ gangan nìwọ ẹ̀ ò dáa? Nígbà tán bá fẹ́ ẹ nílé, tán fẹ́ ẹ lóko, tán tún fẹ́ ẹ lọ́nà odò, ó rí páyé ẹ̀ ti bàjẹ́. Ṣó wò rí páyé ẹ̀ ti bàjẹ́? Tán bá tiẹ̀ wá wọṣọ mọ́ ẹ, aṣọ tó rà fọ́mọ ẹ, tó kó wá tó fún wọn, tó bá wà wọ̀ sí Liam lọ́rùn kan, ká tiẹ̀ wá gbà pé òun náà wọ̀ fún. Ṣó rí pé olórí burúkú ni ẹ? Ṣó ò ti jọ̀wọ́ aṣọ yẹn? Ṣó ìgbà tó ń kó bọ̀ ṣèbó fún wọn ni? Ṣé wọ́n wá jí kó nílé ẹ̀ ni? Ó wá ní tán bá ti ṣépè fáwọn ọmọ ẹ̀, ó ní because Liam ń wọṣọ wọn, orí wọn ló ń lọ. So àwọn ọmọ tí ẹnìkan náà ṣe irú aṣọ yẹn fún lọ́jà. Ibi tọ́rọ̀ ẹ̀ yà mí lẹ́nu fún ni pé ọpọlọ ẹ ó ti ṣí sọnù bí ìdérí epo. Aṣọ tó jẹ́ pé even tó bá sọ fún yín pé ó wà exclusive, wọn ṣé ẹyọkan péré náà wá ṣe ni. Ṣó mọ iye aṣọ yẹn tó ń ṣe ṣá? Ó ní àwọn aṣọ white kan tó jẹ́ pé a máa ń pè ní sọmọdọ̀bọ ní Nàìjíríà, but tó jẹ́ pé a máa ń pè ní àwọn rántí orúkọ tá a máa ń pè aṣọ àwọn babies yẹn tó dàbí overall báyìí. There's a name we call it, mo ti gbàgbé. Ó yàtọ̀ sí pin up or pin down. There's a name tó máa ń pè, màá rántí, ó sápá mi lórí nsìn. There's hardly a baby, there's hardly a baby ni mo sọ fún ẹ in the world that does not wear that kind of clothes, tó máa cover aṣọ ọwọ́ wọn, tó máa cover ẹsẹ̀ wọn, tó máa cover gbogbo ẹ̀. And those clothes, the materials wọn, ó máa ń wà very identical. Káwá lọ́mọ kan péré náà ṣe fún. You are sick. Delulu ń worry ẹ̀. Delulu ó ń worry ẹ̀. You are delusional. You need help. O kàn ń misbehave, o kàn ń show reason tó ṣe jẹ́ pé kò sí èèyàn gidi nílé ayé tó gbọdọ̀ associate pẹ̀lú àtọmọ ẹ̀. Ó ní wọ́n ń ṣépè fún Liam, ẹ̀ wọ́n ń ṣépè fún àwọn ọmọ ẹ̀. Jọ, kí ni wọ́n ń ṣe? Ìwọ́n ń ṣàdúrà fún Liam ni? Òun ṣe dáadáa ni pẹ̀lú nǹkan tó ń ṣe yẹn. Àbọ̀ wá bá lọ̀rọ̀ ẹ̀. Ayé ẹ̀ ti bàjẹ́ already. Remedy là ń wò pé o lè ní, mo doubt ẹ̀. Ó wá mú ayé tàwọn ọmọ tiẹ̀ náà, ó tún wà ń bàjẹ́ mọ́. Ẹ continue kẹ́ máa ṣe bí. Olórí burúkú bíi tiẹ̀ náà la fẹ́ address. Péré kó mi ní jẹ́ kọ́rọ̀ ẹ̀ kó pẹ́ púpọ̀. Màá try, bó tẹ̀ ṣe jẹ́ pé bó ṣe gùn tó, màá try láti bẹ̀ summarize. Wọ́n ní kó lọ ka Proverb 6:16 to 19. O ti jẹ́ Yorùbá rí o, I sorry, o ti jẹ́ Christian rí o. Don't forget that your name is Elizabeth. Wọ́n ní kí n sọ nǹkan fún ẹ pẹ̀lú àwọn godmother ẹ, both former, ex, present, past, gbogbo ẹ̀, gbogbo àwọn olóko, gbogbo wọn tó ń support ẹ, gbogbo wọn pátápátá. Jẹ́ kí wọ́n wá gbọ́ o. Wọ́n ní kí gbogbo yín, àtàwa náà tá à ń sọ, àtàwọn tó ń ka comment, gbogbo wọn ní ká lọ ka Proverbs 6:16 to 19. Wọ́n ní these six things the Lord hates. Èmi mọ̀ọ́mọ̀ lọ wá NIV so that a lè yé wa dáadáa. New English. Wọ́n ní these six things God hates. Wọ́n wá ní seven that is detestable to him, or ká pè ní that is an abomination to him. Wọ́n ní ohun mẹ́fà ni Ọlọ́run kórìíra. Wọ́n ní ohun méje ló jẹ́ nǹkan ìríra, ló jẹ́ èèwọ̀ sí Ọlọ́run. Wọ́n ní ohun mẹ́fà ló kórìíra. Wọ́n wá kọ́kọ́ state mẹ́fà yẹn, wọ́n wá fi the seventh one sí, tó fi jẹ́ méje tó jẹ́ pé ó jẹ́ èèwọ̀ sí.
Yóò gbọ́ o, torí mo mọ̀ pé tá bá wa lọ, tá bá wa bọ̀ náà, o ò lè understand English. Bẹ́ẹ̀ là ṣe ní tá bá ti ń fi English sọ, á máa bẹ́ẹ̀ fi Yorùbá túmọ̀ ẹ̀. Jẹ́ wọ́n bẹ, jẹ́ ń bẹ kà á sìn. Wọ́n ní haughty eyes. Tó bá lọ wo NIV, nǹkan tó máa sọ fún ẹ ní haughty eyes, ìyẹn proud eyes. Ní Yorùbá, ìyẹn mean ni pé ojú tó ń gbéraga. Sórí, sometimes kò kí ń ṣe literary meaning ọ̀rọ̀ ní ọ̀rọ̀. Ní ìgbà míì, a máa ń lo àwọn figure of speech láti lè get to, ká lè jẹ́ kó deep dáadáa. Ṣùgbọ́n inú mi máa ń dùn tí má ti ń fi Yorùbá sọ nǹkan. Yorùbá máa ń fi, ó máa ń fún ní definition tó máa ń wà deep. Ìgbéraga ló ń ṣíwájú ìparun. Ojú tó ń gbéraga, ojú tó ń ṣe kí ni, tó ń gbéraga. Kò necessarily mean ẹyin ojú, ṣùgbọ́n ó mean ní facial expression àti body language tó jẹ́ pé ó wà full of unnecessary pride. Ìgbéraga tí ò wà needed. Ìgbéraga bíi ọ̀rọ̀ tó máa ń jáde lẹ́nu ẹ tó máa ń sọ, tó máa ní, tó bá dẹ̀ ti fẹ́ sọ, tó bá lọ wo expression body language ẹ àtojú ẹ, wàá understand nǹkan tí wọ́n sọ nínú passage yẹn pé ojú tó ń gbéraga. Wàá ní àwa tá ga nínú ayé. Lọ wo bó ṣe máa ń sọ, even bẹ́ẹ̀ mi gan ṣe sọ nísìnyí, mo ti ṣe expression yẹn, àwa tá ga nínú ayé. Sórí, jẹ́ kí n sọ fún ẹ, àwọn Yorùbá bọ̀, wọ́n ní gbogbo wa lòṣòwò ń gún o. Wọ́n dẹ̀ sọ pé gbogbo wa la mọ bó ṣe ń fẹran sẹ́nu kán wà tì. Àwọn òwe ni mò ń pa fún ẹ yìí o. Wọ́n dẹ̀ ní kò síbi tí wọ́n ti kí ń kádìyẹ alẹ́, àgbò ló yàtọ̀. Ìyẹn fi hàn ẹ́ pé gbogbo nǹkan tó ń ṣe kò wá unique sí ẹ o. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ láyé is not unique to you. Ṣùgbọ́n reaction oníkálukú to whatever happens to them in life ló matter. Ọ̀rọ̀ tó yẹ kí n jókòó kí n fi ṣe show fún ẹni ọ̀rọ̀ yìí. Tí má gbà yín lákòókò lórí chat yẹn, jọ̀ọ́ ẹ má bínú. Ṣùgbọ́n ó máa dùn mọ́ mi nínú tí ẹ bá lè play eléyìí fún gbogbo àwọn tẹ́ ẹ mọ̀. Because mo mọ̀ pé spirit mi sọ fún yín pé ọ̀rọ̀ yìí lè má sí fún wèrè kò, because she's a lost soul. But tó lè wà fún èèyàn kan tó máa help ẹni yẹn. Ṣé rí tí Ọlọ́run bá gbé yín sí position kan in life, whether you work for it or not, ẹ má believe pé merit ẹ o. Ẹ believe pé oore ọ̀fẹ́ lẹ ní. Ẹ believe pé kí ni, oore ọ̀fẹ́ lẹ ní. Because tẹ bá wo ìgbésí ayé tẹ́lòmíì gbé, kò deserve oore ọwọ́ Ọlọ́run láyé ẹ̀. Tẹ bá ní kí ni meaning nǹkan tí mo sọ yẹn, máa fún yín lẹ́ example ẹ̀. Ẹ wo ìwà tí Bukky ń wù lórí ìkànnì. Ṣé Bukky deserve láti lọ́mọ láyé ṣá? Tá a bá fẹ́ fi human levels judge ẹ̀, tá a bá fẹ́ sọra wa di, tá a bá fẹ́ fi ẹran ara sọ, tá a bá fẹ́ fi human level pé okay o, tó bá tẹ̀ wá jẹ́ pé irú èmi lọ́lọ́run, ṣé máa fún Bukky lọ́mọ? Of course not. Ṣùgbọ́n wọ́n ní his ways are not our ways. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n máa cherish ọmọ, wọ́n máa tọ́ dáadáa, tí wọ́n dẹ̀ wá tí wọ́n ò ní tiwọn, tí wọ́n wà successful láti bí tiwọn. Tó dẹ̀ jẹ́ pé even adoption gan tó fẹ́ ṣe gan. Àwọn kan wà tó jẹ́ pé tó bá wo ìwà wọn, kò yẹ kó ní nǹkan kan. Tó èmi ṣe máa sọ pé gbogbo nǹkan oore ọ̀fẹ́ ṣá, grace. Ìyẹn ò mean pé kí wọ́n máa hard working, torí tó bá wà hard working, òkú tún ni ojú jẹ́. Bíbélì náà ló sọ pé ìgbàgbọ́ láìsí iṣẹ́ òkú ni. Grace. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run bá ti gbé èèyàn kan ga, ẹ gbàgbé ìyà tẹ́ jẹ, ẹ wá gbàgbé pé àwọn kan wà tó jẹ́ pé wọ́n sì wà nínú wàhálà àti làásìgbò. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n ṣẹ̀ ń bọ́ sínú ẹ̀ ni. Ẹ wá sọra yín di nǹkan tó yẹ kó sọra yín di. Ẹ sọra yín di competition tó yẹ kẹ́ sọra yín di. Òun ló sú wa Ní Nàìjíríà tá a fi débi tá a dé yìí, kí a máa ní nǹkan ká máa fẹ́ máa fi bùgá àwọn yòókù, ká máa fẹ́ máa fi tẹ àwọn yòókù rì. Kọ́lọ́run máa ti gbé wa sí position kan ni ká sọ̀rọ̀ adọ́lọ́run, ká máa fi position yẹn máa hurt àwọn èèyàn. Òun náà sọ fún ẹ yìí o, ní ìgbà tó bá ti ń wo rẹ̀ jù, tí wò pé èmi ni mo lélẹ̀ tó yìí, èmi mo ní tọ̀hún tó yìí, àtàlélẹ̀ tó bá mi sọ̀rọ̀ ẹni àwọn ta ni nìkan, ọmọ bàbá tiẹ̀, bàbá wo ni ẹ́ nílẹ̀, bàbá tiẹ̀, kí lorúkọ ẹ̀ nílé aláró? Ó ti bẹ̀rẹ̀ o. Ní ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ń gbé rẹ̀ yẹ̀wò, tó wò pé èmi ni mo lọ tó yìí, èmi ni mo lọ síbí báyìí, èmi ni mo lọ sọ́hùn, àwa tá ga nínú ayé, ibẹ̀ ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ń ṣe àwọn ọ̀rọ̀, ló ti ń wà ìbínú tí Ọlọ́run fi ń bínú sí ẹ. So ojú ìgbéraga, ọkàn ẹ ga, ọkàn ẹ ó ga. Wọ́n ní Ọlọ́run bínú sí ẹ, Lizzy. Number two thing tó ní pé Ọlọ́run kò nífẹ̀ẹ́ sí rárá, òun ni òpùrọ́, lying tongue. Lizzy, láàárín èmi àti ẹ àti àwọn tó ń tẹ̀lé ẹ, a mọ̀ pé irọ́ ló ń pa. Wọ́n fún ara ẹ náà dẹ̀ mọ̀ pé irọ́ ni most of the things tó máa ń pa. Ó bọ́ sí kí náà porúkọ ẹ̀ lánàá. Ó ní lounge ọba Saudi, òun ni ìwọ máa ń dúró sí. Lizzy Anjorin, àwọn kan wà ní every year tí wọ́n lè miss Saudi tí wọ́n ń sọ̀rọ̀ nípa ẹ̀. Bẹ́ẹ̀ ni, àwọn kan wà tán kì í miss ẹ̀. Fact ló gbọ́ lé nìyẹn o. Ṣé o mọ iye tán fi ń lọ ṣá? Ìwọ ní wàá wọ plane 6-7 million. Ìwọ wàá wọ plane 6-7 million. Wàá wá dúró sí lounge tí ọba Saudi máa ń dúró sí. If I may ask you, báwo ni ìwọ ṣe mọ̀ pé lounge yẹn ló máa ń dúró sí? These are people who tó jẹ́ pé their movement, wọn kì í fẹ́ kẹ́nikẹ́ni mọ̀. Do you know that the person you are talking about is the leader of a country? So òun sọ fún mi sí pé tí kí náà porúkọ ẹ̀, tí odidi leader Nàìjíríà, Nàìjíríà lásán nìyẹn o, tó bá wọ private jet wọn tán, wọ́n á kọ́kọ́ jókòó sí lounge for a long time. Wọ́n á kọ́kọ́ mú lounge, wọ́n á jókòó síbẹ̀ as the head of the kinní. Àwọn máa ṣó mọ meaning reason tí lounge ṣe ń wà ní airport ṣá? Is a waiting area. Lounge àwọn VVIPs. Reason tó ṣe ń fi gbogbo ẹ̀ lé ni pé owó tẹ̀sán yàtọ̀ síra wọn náà ṣe ń fi orúkọ VPs, VIP, VVIP, regular sí. There is no president of a state who will sit in a lounge for 10 minutes, 20 minutes, 30 minutes. They go from their vehicles to the plane. Some of them don't even board in your airports. They don't board in your airports. Ṣé ò ń gbọ́ mi, onírọ́? They have private landing areas. If tí Nàìjíríà bá lè máa ṣe bẹ́ẹ̀, how much more a whole big country like Saudi Arabia? Why are you lying? Why do you want to continue to put the people under you tó mọ̀ pé wọ́n wà under privilege? Why do you like to put people in bondage of lies? Even tí president bá ń bọ̀ ní Èkó tó ń lọ Port Harcourt, tó bá land, have you forgotten that because ó fẹ́ rìn lórí títì, ó fẹ́ lọ káàkiri, ó mọ bí gbogbo everywhere ṣe máa dá ni, tó ṣe máa mú traffic, tó máa cause ẹ̀, tó máa dà àwọn èèyàn sí? Oh God ni. So irú èèyàn tó ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún náà máa gbé sí lounge fún 10 minutes, 20 minutes, 30 minutes. Are you okay? You tell lies like there's no tomorrow. You lie practically about every single thing. Every single thing. You came out, you told us that o ti marry o, ẹni tó fẹ́ ò ní ìyàwó o, kò bí ọmọ, ẹni tó bá bí ọmọ kó gbé wá o. You didn't tell us that the guy had several wives. That is one lie. You tell us Lies upon lies upon lies upon lies. When are you ever going to stop? God says he detests you. God says he detests you. You will lie about the golds that you wear. You lie about ibi tó ti ń rajà. You told people, you made people believe that you don't buy anything, not even a needle tó fi ránṣọ from this particular Nigeria. Only for people to discover that you are a liar. Nígbà tí ọ̀rọ̀ Ìdúmọ̀tà ṣẹlẹ̀. You came out, you said wọ́n set her up ni. Another big lie. Lies upon lies. Nígbà wo ló fẹ́ stop? God says he detests you. Òun detest eyín tó bá ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Go and read it and meditate on it. Ẹ̀yin wèrè tẹ́ ń tẹ̀lé, Ọlọ́run ní òun detest yín nítorí ẹ̀ ń support evil. Ẹ mọ̀ pé rọ́ ni ẹ̀yin kan tún máa bọ́ síta, ẹ̀ wá ń bá purọ́, especially èyí tó pe rẹ̀ ní yamiyami yẹn. Àgbàlagbà tó ń ṣe láńgbáláńgbá, ẹni tó ń pè ní grandma tí ò gra anything. Wàá wá bọ́ síta, oní tí truck 10 bá wọnú kinní kan, wèrè Èkó ló ní mẹ́rin àbí mẹ́fà nínú ẹ̀ àbí mẹ́rin nínú ẹ̀, àbí nǹkan tó ń sọ kọ́ nìyẹn. Are you for real? Are you for real? You lie. Mi ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ fún ẹ. Third thing, wọ́n ní a hand that are filled, soaked with bloodshed, or can with blood, or a hand that bleeds blood, or shed blood, a hand, sorry, that sheds blood. Kò lè mọ ibi tọ́rọ̀ ẹ ká mi lára dé, mo bẹ́ẹ̀ kọ́lẹ̀. Wọ́n ní a hand that sheds blood. Do you know what it means? Wàá pa àwọn èèyàn sáyé, wàá pa wọ́n sọ́run. Wọ́n sì ń sọ pé kí ni source owó ẹ̀. Wọ́n lọ́mọ kan sunkún nínú ilé ẹ̀. Wọ́n ní kó sọ nǹkan tó ṣẹlẹ̀. But you think that only physically tó bá mọ̀ ọ̀bẹ tó bá dùnyàn níbú nìkan ló ti shed blood, shed the blood rather. Àwọn ọmọ tó jẹ́ kí ọkọ ẹ tọ́jú, tó ń fi ẹsẹ̀ rìn káàkiri, tí wọ́n ń sweat, tí wọ́n ń ṣe làkàkà. Àwọn ọmọ yìí, má gbàgbé o, wọ́n jókòó wọn jẹ́jẹ́ síbi tán jókòó. Ọkọ ẹ àti àwọn ìyàwó tó fẹ́ náà lọ mú àwọn ọmọ yẹn wá láti ibi tí wọ́n wà. Ẹ wá gbé wọn dáyé tán, ẹ wá fi ìyà jẹ wọ́n. Ẹ ń jẹ́ kí wọ́n máa fi oògùn tí wọ́n need láti shed nísìn tó yẹ kó ń lò fún future, ẹ jẹ́ kó máa shed láti sìn lọ. And you are telling me that you are not shedding blood? You are making people's life miserable. You are wishing people death. You are going to people's photos and putting IRP on them. What else are you doing? Kí ló ń ṣe? You are killing animals for disaster to erupt in people's life. You are shedding blood. And God says that He detests you and detests not necessarily you as a being, but your attitude, your ìwà that you have now, ìwà yẹn tó ti sink mọ́ gbogbo nǹkan tó jẹ́ tiẹ̀. He's telling you today that he hates it, he detests it, it's abominable to him. Abomination ló jẹ́ fún gbogbo nǹkan tó ń ṣe. Ẹlẹ́ẹ̀kẹrin, ó ní heart that devises wicked scheme. Lizzy Anjorin, tó bá ń sọ̀rọ̀ nípa manipulation, yours is on another level, another realm, and that realm is nothing but evil. O mú forwarded messages, o kó síta. Bisi, you deserve everything that this lady is doing to you, because I am not a fan. But see, let me see, then I see injustice, I will let people know that this is pure injustice. Bisi could not go to her container. The container became rotten. And then she had to use kí náà porúkọ ẹ̀, insecticide gbogbo ẹ̀. And she sent those pictures to you, Lizzy. Ní ìgbà tí ìjà dé tó ní dòwe, you came online.
To come and lie on that lady. Ní pé ó ń fi sí oúnjẹ àwọn èèyàn. You twisted the voice note that you had with you. You devise, the way you devise evil is on another realm. Wèrè is on another realm. You brought forwarded messages just to claim pé kíní yẹn ṣẹlẹ̀. That is to say that you don't not even you didn't have a direct chat with her. Some people forwarded those things to you, and you only took what you needed and we forwarded it again. Ìyẹn ṣe yẹn ní just side hustle. See the many things that you have done. You came out to call Fola out. She came out to call her husband out. You came out to come and represent your husband. Ìgbà tó dájú ẹ lórí òní wọ́n wá fún family ẹ̀. How manipulative. When are you even gonna stop? You devise evil scheme. Ìwọ kan ló bá àlùjọ plan àwọn evil things tẹ́ fẹ́ ṣe. Ìwọ kan ló kó kíní jọ pé kọ́ máa lọ flag àwọn èèyàn tó bá ti sọ̀rọ̀ against yín. Because you are tired of hearing the truth. That truth is hurting you. That's what it means. We are tired of hearing your voice, but we want to hear it so that when you say it, you can debunk it so that people will not fall into your trap. But of course, what do you do? You devise every evil means to keep people quiet. You are the master of it. Dola, what Toyin did for you was nothing but po envy. But you cannot say it out because wọ́n béèrè lọ́wọ́ pé kí lọmọbìnrin ṣe fún ẹ. Òun wí àtàmọ́ mátàmọ́. The things, the sin that never even happened. That that lady said òun ever wọ́n ti bí òun àtẹ́jọ dúró sọ nǹkan bẹ́ẹ̀ yẹn. You were painting it. You will come out and start painting very funny things. You will devise evil means every time. Ọlọ́run sọ pé òun ò nífẹ̀ẹ́ sí i. Ó sọ pé kàní ẹ, ó lóun ò like ẹ, ó lóun ò hate ẹ. Ẹ̀yin wèrè tẹ̀ǹtẹ̀ lè ṣe ń gbọ́ in case tí ìmí bá ń kọ àgbákò nínú yín. Ṣé rí, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín lénìí. Ogun tí ọ̀pọ̀lọpọ̀ wa ń jà tí ò mọ̀ ẹni tó ń ja ogun yẹn fún òun ló pọ̀ jù. Some of you ní ibi tí grace yẹ kó ti speak fún yín, kò ní speak fún yín nítorí pé nǹkan tí Ọlọ́run sọ pé òun ò fẹ́ lèèyàn kan ṣe tẹ́yìn kan dẹ̀ support, ẹ̀yin gan dẹ̀ tún ṣe é. Tí ò bá kí ń ṣe evil ni, ẹ wá jókòó sínú kinní kan, ẹ máa lọ ṣe flagging team. Ẹ jókòó sínú kọ̀ọ̀kan kan, ẹ ń gbé àwọn èèyàn lọ sí ilé babaláwo. That's the height of it lórí ọ̀rọ̀ Facebook tó jẹ́ pé ẹ̀yin lẹ jẹ̀bi tẹ̀yin lẹ dálẹ̀. The 15, they said feet that is quick to run into evil. Eléyìí bá àwọn mọ́mì ẹ̀ wí dáadáa, gbogbo mọ́mì A àti mọ́mì O àti ọba ẹ̀ àti agbọ́tikúyọ̀ àti UK nurse. Eléyìí bẹ́ẹ̀ wí, eléyìí bólókó náà wí o. Ṣe rí tí ẹ̀yin tí ẹ bá ti ní opportunity pé ẹ mọ tòótọ́, ṣùgbọ́n nǹkan kan ṣáà máa ń trigger yín láti tètè rush lọ sí ibi tó bá ti ń ṣe ibi. Ọlọ́run lòun ní òun hate yín. Ó ní pé òun detest yín, ó ní nǹkan tẹ́ ń ṣe sí òun, ó ní wà abominable, ó ní pé abomination ni. Ó ní nítorí ẹ̀ ní àwọn àdúrà yín kọ̀ọ̀kan ò ṣe gbà, ó ní òun dúró dè yín. Ó ní àwọn ìwà burúkú tẹ̀ ń wù, ó ní kẹ́ ẹ stop ẹ̀, má ẹ fi kó wáyé àwọn ọmọ yín. What an evil. I have not seen any kind of evil tó great ju nǹkan tí Lizzy ti ṣe lórí íńtánẹ́ẹ̀tì wa yìí. Ó kó àwọn ọmọ sí orí igbá wéreko, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí í lu iṣẹ́ rẹ̀ mọ́ wọn lórí. Bó ṣe wá ń padìyẹ ló ń pa tọ́kí lórí àwọn ọmọ ọlọ́mọ, lórí ìṣẹ̀dá àwọn ọmọ ọlọ́mọ. Ó wá ní kí ìṣẹ̀dá wọn má jẹ́ níyà, ìṣẹ̀dá wọn ló ń bí ẹ́. Ìṣẹ̀dá wọn ló ń bí ẹ́. Ó ṣe tán, ó bẹ̀rẹ̀ sí ń kó iná, ó ń gbé babaláwo kiri, ó ń ṣe everything. Any small thing tó bá ti ṣe fún báwa, ti sáré kúrò wá ní o fẹ́ lọ tán nǹkan lọ fẹ́ fi sọ̀rọ̀ fún wọn.
Ẹsẹ̀ ẹ sáré sí nǹkan ibi. Àwọn ìyá wèrè tóbi tó bá ti rí pọ́n tí ń ṣe evil, wọ́n á sáré sá lọ síbẹ̀ torí wọ́n fẹ́ famous. The same thing pẹ̀lú gbégbósí. Ọlọ́run lòun hate yín. Ó lóun ò like ìwà tẹ́ ń wù. Ó ní abomination lẹ́ ń commit sóhun. Number six, ó ní false witness. Gbogbo everything tó bá ń sọ nípa àwọn èèyàn, irọ́ ni. Ó wá sórí ìkànnì oníkọ̀lígé bímọ sílé alágbo, ṣé tòótọ́ ni? Is that not false witness? Ó ní ògìnà ń rọ sínú ọmọ wọn rówó ra food, ṣé tòótọ́ ni? Is that not false witness? Ó bọ́ síta, ó lé fún Fọlá ní iye kan báyìí o, ó ń purọ́ fún ẹni. At the end of the day, irọ́ ni. Is that not false witness? Olóò fún gbé pósí ní 10 million, receipt 1 million péré la rí láti jọjọ́ ẹ̀. Is that not false witness? Kí ló dé? Ọlọ́run lòun dislike ẹ, ó lóun hate ẹ, ó lóun detest ìwà tó ń wù àtàwọn tó ń tẹ̀lé ẹ. Ó ní gbogbo wọn pé gbogbo wọn náà ti forí gbèpè tán lọ́dọ̀ òun. Ó ní wọn ò ráàánú gbà níwájú òun nítorí pé gbogbo nǹkan tó ń ṣe fóun, èèwọ̀ ni wọ́n fóun jẹ pẹ̀lú àwọn ìwà wọn. Nǹkan tí Bíbélì yẹn sọ fún wa ni. The last one, ọwọ́n ni a man who stirs up discord. Wọ́n ní ẹni tó máa ń bẹ̀rẹ̀ wàhálà. Tí a bá tẹ̀ wá sọ pé ókè, èyí tẹ̀ ń tẹ̀lé mi sọ fún yín o pé gbogbo ẹ̀ ò ṣojú yín, pé irọ́ ni gbogbo nǹkan tó ń pa mọ́. Kí ló kàn nínú ọ̀rọ̀ ọmọ bọ̀tì? Ṣèbí gbé ni wọ́n gbé ọmọ bọ̀tì tí wọ́n bẹ̀rẹ̀ sí ń drag ẹ̀. Ọmọbìnrin dẹ̀ sọ pé òun tó jà òun jà, kò rent anybody kó wá jàjẹ́ fún. Ó dẹ̀ bọ́ síta, ó explain ara ẹ̀. Ó tẹ̀ jẹ́ pé explanation lẹ́ẹ̀kejì àbí the second àwọn nǹkan tó wá ṣe lẹ́yìn ìgbà yẹn, maybe ó ní ìdẹ̀, bóyá kò ní ìdẹ̀, òun ló mọ reason tó ṣe ṣe fún ẹ̀. Bóyá irọ́ ló pa o, bóyá tòótọ́ ni o, ó kó òun ó kọ lọ́ọ̀. Kí ni ìwọ gbọ́ sí? O bọ́ sórí internet, o bẹ̀rẹ̀ sí sọ fún pé kó má dákẹ́, kó máa jà lọ. O ní kó máa gbé wọn ṣépè, o ní kó máa ṣògùn sí wọn. O bẹ̀rẹ̀ sí stir up nǹkan tó yẹ kó stir up. O bẹ̀rẹ̀ sí mátamọ́ mátamọ́. O bẹ̀rẹ̀ sí sọ nǹkan tó jẹ́ ẹ̀rí àti tí ò rí. Àwọn tó ń tẹ̀lé ẹ náà, wọ́n máa lọ dájà lẹ̀ níbi tí ìjà ò sí. Ọlọ́run ní òun, ó ní òun, ó ní seven things, ó ní six things tí òun detest, ó ní seven things tí ó jẹ́ pé ó jẹ́ abomination. Ṣé rí seven things yẹn, ó fi hàn pé abomination ńlá òun ni ẹ̀ ń fún Ọlọ́run ní ìwọ jẹ, ẹ̀ ń fún ní èèwọ̀ jẹ pẹ̀lú pé ẹ̀ ń dá rúgúdú sílẹ̀ ní ibi tí ìrújú wà. Òun wọnú ilé onídìílé, òun dàrú, ó promote discord. Tó bá jẹ́ pé orí ẹ pé ni, wàá jókòó, wàá ro ọ̀rọ̀ tí mo sọ fún ẹ lálẹ́.
Ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Ìfẹ́ Olúwa ṣòṣẹ́ ti kẹ́kọ̀ọ́.
Àwọn tí ó ní ọ̀rọ̀ tó ń tẹ̀lé ẹ, wọ́n á jókòó, wọ́n á rò ó.
Ẹ dáhùn.
Nítorí jẹ́ kí n sọ fún ẹ, gbogbo ìtẹ̀ ṣe ń rí preambles ni ìbínú Ọlọ́run ń bọ̀ ọ́ lórí gbogbo yín.
Ṣé ti kẹ́kọ̀ọ́? Ẹ ti kọ́gbọ́n. Irú ọgbọ́n ìyá mi, ẹ̀yin bàbá mi, lórí fídíò
Tó bá dé tán, tó bá dé tán, ẹni tí ó rà á tán.
ọ̀rọ̀ tọmọbìnrin yìí sọ.
Advice mi ni pé kí ẹ gbọ́rọ̀ kó tó too late.
Báwo lẹ ṣe rí sí? Ṣó dáa àbí kò dáa? Ẹ bá mi kọ sí comment section. Bó bá ṣe rí, ẹ jẹ́ ká mọ̀ ọ́. Bó bá ṣe kọjú sẹ́yìn, ẹ jà mọ́ ní comment section, ṣùgbọ́n ẹ má búyàn o. Lady K ò lọ́ta o. Mi ò lọ́ta. Ọ̀rẹ́ ni mo ní torí mi ò lọ́ta. Mi ò ṣe fans anybody. Mo kàn mú ilé wa ká máa fi kẹ́kọ̀ọ́ ni. Inú mi dẹ̀ dùn wípé ẹ̀yin abiyamọ ire tẹ́ ń wò mí lórí platform, ẹ like Fèyí Kọ́gbọ́n wa. Fèyí kẹ́kọ̀ọ́, má lọ́ọ̀rẹ́ àpàpàǹdodo, má kọ́ rẹ̀ jù. Ojú la rí, ọ̀rẹ́ òde nù. Èní la rí, kò sẹ́ni tó mọ̀la. Òun lolórin yẹn ṣe sọ wípé má finú wẹ́nu o, kó má bàa jẹ́wọ́. Adánilóró wọn ò mà mọjọ́ ẹ̀san. Adánilóró ò mọjọ́ ẹ̀san o. Wọn ò mọ̀ pọ́jọ́ kan wà, ọjọ́ ẹ̀san ni. Ìka ènìyàn kò mọ̀ pọ́jọ́ kan wà, ọjọ́ ẹ̀san ni. Ẹni tó ń tìyàn wọnú ogun, tó ń tìyàn wọnú páńpẹ́ ayé, kò mọ̀ pọ́jọ́ kan wà, ọjọ́ ẹ̀san. Òun ló ṣe ní kéèyàn má finú wénú, kó má bàa jẹ́wọ́. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tẹ́ ń wò mí, àwọn ọmọ yín ò ní jẹ́wọ́ o. Ẹ̀yin náà ò ní jẹ́wọ́ o. Ogun tó ní bẹ̀rẹ̀ tí ológun ò ní já yín bí ò ní dé bá yín o. Ṣé gbogbo yín lẹ kẹ́kọ̀ọ́?
Ṣé gbogbo yín lẹ kọ́gbọ́n? Ṣé gbogbo yín lẹ rí bó ṣe ń lọ? Kò wá tán síbẹ̀ o. Mo ti sọ fún yín, ogun social media ó máa ń ní bẹ̀rẹ̀ ni, kò lópin. Ẹ ṣáàjì a máa kẹ́kọ̀ọ́, a tún máa mú mi wá fún wa. Ṣé láwọn tá a máa tún mú wá lẹ́yìn ẹni? Kí lẹ gbọ́? Ẹ gbọ́ nǹkan kan. Ẹ gbọ́ nǹkan tí mo sọ fún yín. Mo ní ẹ gbọ́ nǹkan kan. Hmm? Ṣé kọ́kọ́ tó àwọn people ìbá sọ? Mo fẹ́ kẹ́ jẹ́ ká máa mú títí wa lò ń bẹ̀. Wọ́n lọ́gbọ́n lọ́gbọ́n, òun náà kò ń jẹ́ kó pe àgbà ní wèrè. Ẹ jẹ́ ká máa kẹ́kọ̀ọ́ bẹ̀. Now, gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy, tẹ́ bá fẹ́ ra body cream tó gbàsìkì, body cream tó máa jẹ́ káyé mọ̀ wípé yes, ògo Ọlọ́run yọ lára yín. Kí lẹ̀ ń dúró dè? Iléeṣẹ́ Danari Skincare, mo sọ fún yín, àṣírí ẹ̀wà mi nìyẹn. Mi ò ń lo filter, mi ò tiẹ̀ mọ́ lò, mi ò mọ́ ṣe. But camera phone, gbogbo yín wá la mọ̀ pé camera phone ò rí bákan náà. Òun lẹ ṣe máa rí camera mi nígbà míì tó máa dúdú ọ̀rọ̀. Mo dẹ̀ máa ń tẹnumọ́ fún yín pé ẹ má lọ wò ó pé bí mo ṣe rí nìyẹn o. If you see me one on one, you go know say ó dùn, ó ta lẹ́nu, ó mú yes. Now, ẹ wá jẹ́ ká polówó ọjà. Kí làṣírí ẹwà mi? Ṣe rí this same cream? Káwọn èèyàn máa sọ pé Lady K ti change cream mi, change cream mi o. Ike ló yàtọ̀ o, container ló yàtọ̀ o. The same thing náà ni. Ṣé ti rí ẹni tó yà sáré? Ṣé ti rí pé òun náà ni? Ṣé ti rí o, the same name? Ṣé ti rí? Container ló yàtọ̀. Àṣírí ẹwà mi ni. Ọdún kẹrin rèé tá ti ń polówó product iléeṣẹ́ Danari Skincare. Ọdún kẹrin nìyí tá ti ń polówó ẹ̀. Their product is very good, it's very active. Ó mú yes, ó gbá skin gan. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní face burn, any dark knuckle, look at my knuckle. Some months back, knuckle mi kò ṣe é rí. Kí làṣírí ẹwà ẹ̀? Product iléeṣẹ́ Danari náà ni. Bákan náà, wọ́n ní àwọn oil fún ẹ̀yin tẹ́ bá fẹ́ pupa ju Lady K lọ. Wọ́n ní àwọn oil tẹ́ lè máa lò lálálẹ́, kẹ́ máa lò ó sùn, tó dẹ̀ ṣe kíni, tó ṣiṣẹ́ dáadáa, tó wà active. Either ẹ fẹ́ dúdú ni, èèyàn dúdú ni yín, wọ́n ní product fẹ́yàn dúdú, wọ́n ní téèyàn pupa, wọ́n ní títí èèyàn dúdú, wọ́n ní títí èèyàn pupa. Bẹ́ẹ̀ bá ṣe fi kí skin yín kó ṣe rí, iléeṣẹ́ wọn ni tó dẹ̀ ṣe kíni, tó gbá skin, tó mú yes. Tó bá wá jẹ́ pé ẹ fẹ́ pupa ju Lady K lọ, ẹ fẹ́ mọ́ délẹ̀, ẹ fẹ́ pọ́n délẹ̀, ẹ fẹ́ di sóyòyò gidi, ẹ fẹ́ di Tóyìn Tomatoes, ẹ fẹ́ di ẹni tí ó jẹ́ pé wọ́n máa fọwọ́ nìkan tó lè fọwọ́ kàn yín lára, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ pè WhatsApp number mi tẹ́wọ́n lójú screen. Ẹ jẹ́ kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skincare. Bákan náà ni wọ́n dẹ̀ láwọn face soap. Àṣírí face tèmi rèé o. Platino náà ni, the same orúkọ náà ni pẹ̀lẹ́lẹ̀. Torí ẹ̀ wọ́n láwọn different different products. Ẹ jẹ́ kí n tún fi wọ́n hàn yín. Àwọn náà ló ń ṣe eléyìí náà, àwọn náà ló ń ṣe eléyìí náà lọ́ṣẹ títí ẹ̀, ó ní face cream òun ni. Àwọn náà ni wọ́n ń ṣe, the same company náà ni. So ó dìbẹ̀ bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kí skin yín kó ṣe kí ni, kó ṣe wà sí. So wọ́n láwọn product yẹn ní oríṣiríṣi. So this is my face cream. Wọ́n dẹ̀ ní face soap, wọ́n ní face cleanser. Face tẹ̀ wò yìí, láti bí 3 months or 4 months gan sí, mi ò lo cleanser sí, and look at the face. Ẹ rí pé gbogbo ẹ̀ ṣe kí ni, ó ṣe rẹ́gí. Ẹ like ẹ, ẹ pè mí kí n fún yín ní phone number wọn. Ah, oil ti ṣe. Ẹ pè mí kí n fún yín ní phone number wọn, kẹ́ make order títí yín náà. Ẹ ṣé gan, mo dúpẹ́. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra oògùn jẹ̀díjẹ̀dí, oògùn diabetes, manpower àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ̀yin náà pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ pè mí sórí aago. Gbogbo ẹ̀yin tẹ́ wo pé ah, ọkọ mi èjì tí ń ṣòjòrò, bàbá ò lè tàtẹ̀ kanlẹ̀ mọ́ta ló sọ bẹ́ẹ̀ fún yín. Bàbá máa kàn yín gidi, wọ́n á tẹ̀ á kanlẹ̀. Ẹ pariwo ń kanlé ọmọ, ẹ máa máa dùn ní lábẹ́ bàbá. Oògùn tẹ́ máa lò sí wà. Kí ni oògùn ọ̀hún? Just àgúnmu ni níléeṣẹ́ tí Natural Herbal. Ẹ wò ó, àgbo jẹ̀díjẹ̀dí, gbogbo ẹ̀ lóríṣiríṣi ni wọ́n ní. Wọ́n ní ti diabetes, wọ́n ní ti manpower tó máa jẹ́ kí ẹ stay long lórí obìnrin. Gbogbo ẹni tó bá yẹ pé ẹ máa tètè come, ẹ máa stay long, and that your long hour kì í ṣe pé ó kàn máa long lásán, ó máa long tó máa le dáadáa. Kódà wọ́n á ṣe tí tó bá gbé àdá lè kò ní ṣá níbi tó máa le dé. Ẹ má lọ gbàdá lé ẹ ní sórí burúkú o. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín, ẹ má gbàdá lé o, ẹ ní dààmú o, ẹrù yóò ní dẹrù ẹlẹ́rù o. So ó máa le gidi ni mò ń jẹ́ kẹ́ understand. Bákan náà tún wà ní gbogbo ẹ̀yin tí ẹ bá tún wá fẹ́ lo aṣọ ìgbàlódé ready to wear, mo láwọn aṣọ tó fine, màá wá display ẹ̀ fún wa lórí live show.
Àwọn ready to wear tó wà pa, tó yẹ pé tẹ bá lò báyìí, ó máa jẹ́ kẹ́wà yín kó yọ. Tẹ bá gbọ́ "All eyes on me when I enter the party o", ó máa jẹ́ kẹ́wà yín jáde síta gidi. Wọ́n á mọ̀ pé yes, Olúwa ṣe ohun ńlá fún yín. Ẹwà rèé, skin rèé, body nìyí. Mo ní any party, ẹ má rí wa tailor kiri tó máa disappoint yín. Anywhere tẹ bá wà, any country, má bá yín send ẹ̀. Ìyẹn bẹ́ẹ̀. Bákan náà tó wà lẹ́yìn tẹ bá fẹ́ ra spiritual items wa, we have different type of spiritual items for different different type of iṣẹ́. Ọṣẹ àánú, ìṣẹ́gun, ààbò, awẹ́bíwèpè and so on and so on. Bá ṣe lọ́ṣẹ́ la ní lọ́fíńdà. Gbogbo ẹ̀yin tí nǹkan gẹ̀tà síbí fún, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Àdúrà ló ń gba agbára kan. Àwọn product tẹ máa lò, kò nídìí pé wá pásítọ̀ kan kiri, kò nídìí pé wá wòlíì kan kiri. Anything, any challenges tẹ bá ń face, ẹ̀yin just tell me, màá sọ àwọn nǹkan tẹ máa lò. Tẹ bá kọ́kọ́ wẹ ọṣẹ ìṣẹ́gun, tẹ wẹ ọwọ́ ayé dànù, tẹ wẹ gbogbo nǹkan burúkú yẹn dànù, ẹ wá lo ọṣẹ àánú, ẹ wá bẹ̀rẹ̀ sí ní ràánú gbà, kọ́nà yín ṣí, kọ́nà yín kó là, kí ìyanu kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ fún yín, kí business yín bẹ̀rẹ̀ sí ní boost, káwọn olólùfẹ́ yín bẹ̀rẹ̀ sí ní gba titi yín. Ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Tó bá jẹ́ lọ́fíńdà náà lẹ bá fẹ́, ó wà available. Tó bá jẹ́ oil ni, ó wà available. Anything, àwọn special oil, special oil, ẹ ti mọ nǹkan tí mo mean by special oil. Àwọn special oil tó ti ṣiṣẹ́ àdúrà sí, àdúrà ló ń gbé agbára kọ. Bẹ́ẹ̀ ni kẹ́dẹ̀ ní gbàgbọ́ ẹ̀yẹn náà tó ṣe pàtàkì, ó ṣe kókó. So bó ṣe jẹ́ nìyẹn. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Tó bá dẹ̀ jẹ́ shoe and bag náà lẹ bá need, combination tó máa máa wọ̀ yín ṣẹ́jú ṣẹ́jú, anywhere tẹ́ bá lò wọ̀, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ ṣé gan, ojú òní tì yín o. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ bá wa tẹ top up, kẹ́dẹ̀ bá wa like o. Ẹ ṣeun gan, ó dàbọ̀.